Mi Dr. wa Sàádàtú Dr. Muhyiddin Abdulsalam, tọ́jú ọmọ bàbá wa ní Máàdì nìbàdàn. Nígbà táwọn èèyàn bá ń kíní kan kò ṣeé dà á, táwa sì máa ń tọ́ da mo ní ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn, mo wá kọ́ bá dáa kí n tiẹ̀ sọ̀rọ̀ eléré atẹ́gùn. Èmi máa àfa Muhyiddin, Dr. Muhyiddin Abdulsalam, mo máa ní Saudi Arabia nígbà tí wọ́n ń ṣe masters wọn lọ́wọ́, postgraduate náà kẹ́yìn olóyìnbó ń pè.
Ẹ̀ńlẹ́ tó wá sọ́dọ̀ mùdíù lánàá.
Ee, ní Jamia Imam Muhammad bin Saud, àfàwà Muhyiddin, Dr. Muhyiddin, ọmọ bàbá Máàdì Ìbàdàn là ń wí. Mo ní tí àwọn sọ́dọ̀ mùdírù lánàá, mo wá ń sọ̀rọ̀ wọn, àwọn kan ẹlòmíín ń sọ̀rọ̀ mi, mo náà ntẹ́mi máa ń pa àfáà àwọn lèmi ọ̀sọ̀ ní dáadáa. Mo máa àfáà náà, gbogbo student tó wà ní Saudi Arabia lọ́pọ̀lọpọ̀ ohun wọn nínú student tí nínú nígbà hajj tí ò ní wá ṣiṣẹ́ hajj, gbogbo wa ti tàn á wádà mọ́ irú nǹkan bẹ́ẹ̀. Tọ́ ibẹ̀ mo ti máa fà nígbà tí wọ́n wá láti Riyadh, wọ́n ń ṣe iṣẹ́ pa fáwọn alálàájì tí wọ́n máa ṣe kídímọ́tà máa ṣe mọ́wákàtà yẹn. Ẹnìyẹn wá ń sọ fún mi pé òun ṣe ọjọ́ òbí, ó má kí ọjọ́ òbí ẹ̀. Dr. Muhyiddin yìí wá kọ orin fún un tí mo fi mọ̀ wọ́n nù. Ẹnìyẹn wá mú orin yẹn wá pé kí n wo orin, tá a ní wọ́tọ̀ ọkọrin yìí? Ó ní Muhyiddin Abdulsalam nìbàdàn. N bá bẹ̀rẹ̀ fún ọmọ àbá wa má di nìbàdàn ni. Mo ní orin náà lọ́dọ̀, mo wo orin náà, ó wá jẹ́ kí n fẹ́ràn àfa náà púpọ̀. Ìmàlà kọ́kọ́ tí mo fi fẹ́ràn àfa ọ̀hún láàrin mi àtọ́lọ́hún. Ó wá dẹ́rẹ́ kejì, níta bá sọ ṣahadatu zuur, masuliya rẹ̀ lágbà ẹ̀rí èké abẹ́gbọ́, October 1984. Ó wá kan ọ̀rẹ́ mi kan wá ń jẹ́ Murtado Abdulsalam. Àjọbẹ̀rẹ̀ mọ́rálà ìdàdíyà ni, àjọparí ni mọ́rálà ìdàdíyà, mọ́rálà sànàwíyà tẹ̀wùjìhíyà, àjọparí ni. Àwa tún yẹ ààbò nísìn kọ́ra àjọṣe 40 years pé ajáde mọ́ríkàsì ń jẹ́ òní náà ni. Ọwọ́ àkàn tó fẹ́ gba ṣáádà, bàbá wa dágbó èèyàn dúró bí ṣáádà. Bàbá ni wọ́n sì wá fowó kọjọ gbogbo bàbá má di Ìbàdàn báyìí, àfàwọn Murtado Abdulsalam. Ọwọ́ àjọ Murtado Abdulsalam Kaduna ni àfàwọn náà ń bẹ láyé dìsìn. Bàbá wa ní tọ́, bàbá náà onímọ̀ ni òkè wọn náà múra o. Bàbá yẹn ara ayé lò dáadáa, Ọlọ́run ju ọ̀rọ̀ ní 1984. Mo wá sọ yẹn fún Dr. Muhyiddin. Òun náà tó wọn kí ni Dr. Muhyiddin wá ṣe tó sí mi lórí tí mo fi ní ẹ̀rí èké ọ̀dà. Ẹni tí ó ṣàbùrú fún ọ tó bá tó rò káàkiri, tó bá sọ oore náà sọ ọ. Dr. Muhyiddin wọn á kí ẹnìyàn, wọn rí wọn họ́ọ̀gì ara wọn. Ó wá díjọ́ kejì, Dr. Muhyiddin wá bá mi ní Maka. Ọlọ́run àjẹ́ ọ̀rọ̀ tẹ̀ sọ lánàá kọ́dẹ̀ mi, mo kọ́kọ́ sálámà sáfà yẹn láàárọ̀ yìí pé kò sí wàhálà kankan mọ́ o, ó ti parí. Sọmọlúwàbí kọ́ ọjẹ́ ṣàádà àkọ́kọ́ tèmi mọ́ màfà náà, ẹlẹ́ẹ̀kejì tí màtà kọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tí osùnù muamala, ẹlẹ́ẹ̀kẹta náà tún wá ń bẹ. Èmi yìí ni àfa mẹ́fàwà bẹ́ẹ̀ gbọ́ mi, wàláì kìí ṣe pé n fi ń ṣe ojú ayé. Gbogbo ẹni tí ṣé Adam bá respect láyé, tí ṣé Adam sọ̀rọ̀ rẹ̀ tó ń jà àfa, àbẹ́ ètò wọn sọ̀rọ̀ rẹ̀ tí ń jà àfa, wàláì ẹni àpọ́nlé ni lọ́dọ̀ tèmi. Ntọ́ lè díjà wa lẹ́ ni kí ọlọ́fẹ́ pọ́n àfa tèmi lé a, ntọ́ lè díjà lẹ́nu bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń jẹ́rọ ọmọ bàbá má di ń bàdàn ń bẹ̀ wọn tí mo sọ pé kì í ṣe kárí mi, wàláì àfa lèmi ó pè. Èmi ọ̀dẹ̀ ká ọpọ́n yìí lẹ́yìn rẹ̀ ni, torí ẹni tá àfa tèmi sọ̀rọ̀ rẹ̀ dáadáa ń ṣe á máa rí fín. Bàbá má dìbàdàn, Sheikh Adamu sọ̀rọ̀ wọn dáadáa, àwọn náà sọ̀rọ̀ Sheikh Adamu dáadáa. A lè rí ẹran tọ́ba nílé Sheikh Murtado Abdulsalami ló ti jáde, á tìrìtì ẹran, àwọn ní tìrìtì èèyàn ni. Àbí àfa àmúfọ́ ọ̀gọ́ ẹran tó jáde ńbẹ, àfẹ́ pa á jẹ tẹ́lẹ̀ ni, a wà á pọn lé pé tọ́ ṣebí ilé àfa ló ti jáde máa lọ, kì í sàwọn aládùú ọ ní ti ṣáfàkọ̀ àti dáadáa tí bàbá náà ṣe. Àfa àwájọ ń sọ̀rọ̀ masala ìlmíyà ṣe pé téèyàn bá dẹ̀ ṣe sùúrù ìmọ̀ díjà abẹ́gẹ́tì wọ́n fẹ́ dáríwó láàrin pẹ̀lú Dr. Muhyiddin yìí ní Maka. Àfa kan wá wá, mo rò pé bàbá má dìbàdàn náà ni wọ́n láti Habuha ọ̀la, mo rò bẹ́ẹ̀ ni o.
Bàbá má dìbàdàn ni wọn àfa yẹn yáàyè báyìí. Wọn á pè mí, Ajá Abdulkadir, ẹ gbọ́ ẹ̀yìn pẹ̀lú Muyideen ní báyìí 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 báyìí. Àfa bá yanjú ọ̀rọ̀ náà. Kí ni mo wá rí nípa ìwà dáadáa tí mo rí pẹ̀lú Dr. Muyideen? Jọ́ kejì báyìí, àfa tún wọn sọ pé ṣe é bínú àná? Èmi náà ní ẹ̀yin náà má bínú àná. Àpọ́nlé yìí wá fẹ́ pọ̀ jù ni mo fi ń dọ́jì àfa ní òjì ní nọ́mbà wọn, torí gbogbo bí tá àfa bá ti rí mi, ó fi hàn pé ẹ ní rẹ́ nìkan láyé àfa mufti kẹ́ ẹ rí àpọ́nlé kó fàpọ́nlé pàdé yín, ẹ mà pẹ́ ní àpọ́nlé lòun náà. Ó àfa àmúfú ẹ gbọ́ mi yé, ẹ ní rẹ́ nìkan kó pàdé yín pẹ̀lú àpọ́nlé ìlà ẹ wò bí tiẹ̀ ti bí ẹ rí pẹ́ ní àpọ́nlé lòun. Ẹ ní rẹ́ nìkan kó pé àbùkù ni ó ṣe fún yín, gírímánkáì ni ó ṣe tó bá ti rí yín, ẹ mà pé òun náà ṣe ní àpọ́nlé, ọmọlé òun gírímánkáì ni. Wàláhì, ṣáàdà tí mo mọ̀ pẹ̀lú àfa Dr. Muyideen nù. Ẹ wo ọ̀rọ̀ tí ń sọ, clip tí ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ọ̀kan wá o ti family kò sí bàrí à ń bi pé kí family kọjá kí irú nǹkan báyìí ṣẹlẹ̀. Mudiru Markaz di oyè wa pé òbí tó bá gbé ń tó nípọn lọ́wọ́, ẹ̀yìn rẹ̀ ó mì. Tí ọba mi kò gbé ń tó tóbi lọ́wọ́ nù. Anabi Muhammad ó mì àbí kò mì ni? Nígbà tá anabi lọ gbára, àwọn kan láwọn yọ sàkámá, àwọn láwọn yọ sàkámá. Sayyidina Abubakar pa wọn ni. Sayyidina Abubakar kú omi radiyallahu ta'ala anhu. Sayyidina Umar bin al-Khattab òun náà débẹ̀, kí ni wọ́n ṣe fún wọn? Pa àwọn síbẹ̀ ni sọ̀rọ̀ rùn. Sayyidina Usman radiyallahu ta'ala anhu, kí ni wọ́n ṣe? Wọ́n pa á síbẹ̀ ni. Imaamu Ali karramallahu wajhahu, kí ló ṣẹlẹ̀ sí? Ìfẹ́ lọ́n bí àwọn kan wọn pé karramallahu wajhahu, ṣe àwọn pé àánà Allahu wajhahu láwìí ni ẹ bá dùn àná láṣẹ. Mo tún rán nìkan jẹ́ pé kí ló dé tẹ̀ ń ṣe àdúrà sígá, àdúrà sáà máa ṣe pé wọ́n pa Ìmáàmù Ali ni al-Ìmáàmù Hasan wa Hussein, àwọn sàhábà tí wọ́n kú níbi gásàtú Sọfẹ́yìn. Ìsàn bí èèyàn bá gbé tó tóbi lọ́wọ́, ẹ̀yìn rẹ̀ ó mì, abẹ́ get ẹ̀yìn ó ń tọ̀ ó mì. Ẹ wo bó ṣe mì lẹ́yìn ànábì, àmọ́ kò ní dá sìlámù rú, kò bà sìlámù jẹ́. Bẹ́ẹ̀ bá wa wọn Sheikh Adam Abdullahi Al-Ilory nígbà tí wọ́n lọ, ẹ wo bó ṣe mì, òun nìkan ní ńlá gbogbo ẹgbẹ́, kọ́dà àgbáriwo kan, àgbáriwo kan. Àmọ́ ńgbà tó lọ tán, ó dé, ó mì ní Maka 1997. Èmi àti Abdullahi Salati, Alájọ Ọlọ́run tó yin Salati, àwà àfàwà kan wá ọ̀là pé kò dúró déédéé, nbá dákọ̀ ẹ̀, mi ò ní dákọ̀ ẹ̀ tí ò dúró déédéé. Alájà wa Fọdílà Abdullahi Adam tẹ́ jẹ́ ọmọ Sheikh Adam, wọ́n wà, àwa ń sọ̀rọ̀ ní àdúgbò kẹta ń pè ní Ibash ní Maka. Ẹnìkan ọ̀rọ̀ Markaz bó ní tí wọ́n ń ṣe yìí, àìsàn Salati ní pé òríjìnà àwọ̀ olùtọ́ bá ya kò lè dà, kò lè dún bí ẹ̀ mọ́. Kí ló dé àṣefẹ́ mọ̀ pé ṣé Adam ti jáde láyé, yóò mì báyìí ni, àmọ́ kò ní dàrú. Ṣebí wọn ò tí Markaz pa, ọmọ kéwú ń jáde ńbẹ, wọ́n ń kẹ́kọ̀ọ́ ńbẹ, ẹni tí wọ́n bá ti pa lánìírú èwo wa lélẹ́yìí. Ó fi hàn pé téèyàn bá gbé ní tó tóbi lọ́wọ́ ni mo fi ní ọ̀rọ̀ pé má dìbàdàn gbogbo yìí ti ń ṣẹlẹ̀ kìí ṣe èébú. Ọ̀la pé àbáyàn tóbi níjọ́ tí àbáyàn bẹ̀rẹ̀ ayé agbọ́ gbogbo eléyìí, ọ̀la pé ó tóbi, tó bá sì lọ tán yóò mì, ẹrù yẹn jù wá lọ́nu, kò wá ní wó torí àníyàn dáadáa tí a fi gbé kalẹ̀. Ibẹ̀ yẹn kí mò ń lọ, ẹ wo òṣùlóòbù tí Dr. Muyideen fi ń sọ̀rọ̀. Ǹjẹ́ ń bú àwọn ẹ̀gbẹ́ ẹ̀ ìpè olórí ibú yín, olòṣì yín, kò sọ bẹ́ẹ̀ fa, with full respect wàláhì ló tún fi ń sọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ ẹ̀. Dókítà báyìí àkọ́dé mi náà gba dókítà, ǹjẹ́ yìí kí mi kò tó kò bẹ́ẹ̀ bú. Ó fi hàn pé àfààyàn lẹ́kọ̀ọ́ gbogbo eléyàwó ní jẹ́rìí rọ́. Ọ wá parí ọ̀rọ̀ rẹ̀ sí ibi tí ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀ńtọ́jà àfa gbogbo èèyàn, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọ́ máa bá ó ní àbárò lè bèrè à ń yẹ̀sílà rọ̀júlù údà àbíyì. Nínú tó dáa jù ní gbogbo dáadáa láyé yìí, ọmọ máa da ìfẹ́ bàbá rẹ̀ pọ̀ pẹ̀lú ẹni tí wọ́n jọ ń ṣe náà ni. Òun ni Dr. Muyideen tẹ̀lé bó o là ṣe wá ní pọ́nlé mọ́sálà ìlú àbábá náà ṣàlàyé pé àsìgbọ́ pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn, àwọn èèyàn sì fẹ́ gbọ́ nǹkan kan yé. Ẹlòmíì olórí ibú ni. Bọ́lá wọn bá sọ̀rọ̀ nípa àwọn tí ọ̀dà láyé yìí, àwọn ní ọ̀pọ̀ jù. Walakinna akthara nasi la ya'lamun, walakinna akthara nasi.
La ya'qilun walakinna akthara an-nas. Ń bí àbòsí náà, èèyàn bú náà lọ́pọ̀ mẹ́. Èèyàn rẹ̀ máa ń wọ́n níbi nǹkan àsìgbọ́. Gbogbo ọ̀rọ̀ tí mùdírù ń sọ, ọ̀rọ̀ tó straight tí èèyàn gbọ́dọ̀ wádìí ni. Àdìsí sọ báyìí, ànábì èèyàn fọ́ ọmọ lọ́mọ ọdún 6, ó súnmọ́ lọ́mọ ọdún 9. Gbogbo àwọn nǹkan tó bá lè, ẹ jẹ́ ká ṣe ká gàrúbálà àdìsí yẹn wò, àbí? Ṣé mùdírù sọ pé Ìmáàmù Bukhari ẹ̀ ṣe àfáà ni? Wọn ò ní Ìmáàmù Buhari ẹ̀ ṣe àfáà. Àmọ́ ntẹ́ Imam Mudiru wípé àyìnàmá katabahu al Imam Bukhari, tá a fi mọ̀ pé gbogbo àdìsí kan kó síbẹ̀ yìí, èyí tí ń ta ko Kùránì ń bẹ, kí ni ìbínú tiẹ̀? Ṣé bí mà ni ẹ jara ẹ aṣọ ọmọ lásán yìí mọ̀ wọ̀nyí sásọ sílámù ni, Kírísítẹ́nì lè wọ̀ náà, àmọ́ ní sífà ọba kọ̀ sásọ kápá sọ sílámù ni jàlábí àlẹ́ yìí wọ̀ yìí ẹ̀sìn kí ntí Mudiru ń wínú. Ṣé àbáyà kọ́mi ọ̀dà àbò rẹ̀ kọ́ máa wọlé sóun lànàbì, òun lànàbì, ìyàwó ànàbì lò ta lórí ìyàwó ànàbì? Ṣé dúdú ni? Ṣé green ni? Ó náwọn sífàtì ké kóbi máa rìn hòhò ọ̀tán. Àlàyé tí Mudiru ṣe, àmẹ́lòmíì tó pé gbogbo ń tá a fi dá aláyé ìbàjẹ́ ni, ọkàn rẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, àbí kó sàjẹ́ pé hatred tó ti ní sí Sheikh Adamu kò fẹ́ káyè èrè ẹ̀ sísì Ọlọ́run wòye sì ṣe bẹ́ẹ̀. Adánitán tí dánitán kì í sì pin ẹ Markaz làwọn wò ilé bàbá rẹ ó lè wo nígbà tí bàbá rẹ ò nírú ẹ, ó sì wá wò lọ́wọ́ tí lọ́ọ́ bẹ̀rẹ̀ tí bàbá rẹ ná, kí bàbá rẹ wá ṣe ná. Ọ̀rọ̀ masala ilmiya, masala khilafiya, ó máa ń ṣẹlẹ̀, àmọ́ èyí wọn dọ́tẹ̀lẹ̀, èyí wọn dájà lẹ̀, kò dáriwó lẹ̀. Àlàyé tí Mudiru ń ṣe nìyẹn. But most of the people, ẹlòmíì kọ́dà, ẹlòmíì yọ gbàgbọ́ yé, kò ní gbàgbọ́ yé. Kọ́dà àti pàdé inú ẹlòmíì tó ló ń gbé dọ́kítọ̀, ó ló ń gbé dọ́kítọ̀ tí ń ṣe bí afọ́rí, tó bá sì rí Mudiru yọ sáré pọ́n wọn lé. Ìwọ́n sọ̀rọ̀ mọ́ wa ya àjọ wa fi tóra wọn ní Mẹ́kà náà ni. Ọwọ́ sáré pè mí, wàhálà àwọn fẹ́ràn Mudiru, wàhálà bí sì ti sọnù, òkúrọ́ ni, mùnáfìkì ni. Ọlọ́mọṣẹ́ wa mùnáfìkì. Torí náà, lórúkọ Sheikh Adam Abdullahi Ali lórí orúkọ baba Mudiru Markaz, orúkọ àwọn afáwọn ní ayah tadris, orúkọ gbogbo ní kọ́bátàl markaz yìí, orúkọ àwọn náà tàjọ́ lólùfẹ́ náà, àǹtí àbáwa afáwa Muhyiddin pé ẹsẹ̀ bọ́mọlúwàbí ti ṣe ni. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àbí kí la wí? Àpèjúwe dáadáa ń bẹ lára Nabi Muhammad. Mo ti sọ̀rọ̀ yẹn rí àfáwa Miftah wípé àpèjúwe rẹ̀ ń bẹ lára Nabi Muhammad. Ẹ ní rí Sheikh Adam kẹ ẹ gbọ́ pé ó bú yẹn bí báyìí, ẹ lọ mú tíra wa, yọ ṣàlàyé. Àlàyé ọ̀fàjà. Àmọ́ kákan máa jábúlọ ẹnu, olórí ibú ni ọ, kíní kan ìgbà kan wọ́n ń bú wọ, ìwọ́n lọ fọlọ́pàá mú wọn, ìwọ́n sì ń bú Sheikh Adamu. Èébú lásán kan náà ni wọ́n bú wọ o, ó sì tún kúrọ́ tòun tí oyè tí wọ́n náà fi ọ́ jẹ tó jẹ. Àmúṣe ṣe Adamu wa tí wọ́n fún wa lásì àrí ọ̀dà mú ti bàbá rẹ wá, mú tàfà rẹ wá, ó rí mú kalẹ̀. Àbí òdodo kan ọ̀rọ̀ làwọn afáà sí àrí sọ kọ́ máa jésì fún wọn tó torí wọ́n tó sọ ní èrè Facebook náà ló ti sọ ó ní wọn gbà wọn lásì àrí àwọn amútọ́sí àti àkọ́ wa, kí ló dé tó sọ̀rọ̀ ńbẹ? Ajẹ́pọ̀ kùrọ̀ ni ọ́. A sì ti gbé e lọ sí àrí pé kí wọ́n tó bá jà á, kí wọ́n tó ṣe tẹ̀síkù ẹ̀ again, gbé e lọ bẹ̀ tó fi mọ̀ pé bóyá fake ni àbí kìí ṣe fake. Wọ́n kú ní document ẹ̀ lásì àrí. Kí ló tó wádìí? Ajẹ́pọ̀ kùrọ̀ òun ni ọ́, wọn ò ní gbọ́ pẹ̀lú tó sọ Sheikh Adam. Àmẹ́ni tí ò nírú ẹni kò lè fẹ́ràn ẹni láyé. Ẹ rí i pé mú yín gbà tó mọ̀ pé ó nírú Sheikh Adam lójú ọ fẹ́ràn Sheikh Adam. Ẹnìkan ò sì ní nímọ̀ láyé kọ́ ka ọ̀rọ̀ Sheikh Adam ní fi ń sọ ní fi yọ ọ̀sọ̀ àfáàmì ftáwọ̀ ká ìwọ tí wọn bá bí dáa, mo challenge ni, kì í ṣe pé ìbẹ̀rù láti sọ. Tọ́ ọ bá ní Sheikh Adam ò ṣe nǹkan kan, tọ́ ọ bá ní mo ní tí mo lè bí ọ tó ní mà ń sọ pé tí ń bí ọ tó ní mà ní gbogbo oyè tó bá wà lọ́wọ́ rẹ, tó bá jẹ́ rọ́mà bẹ́ẹ̀ bu jájọ pàdé ní anytime lórí kí nígbà kí n máa bí ọ. Tọ́ ọ bá ní sọ pé mo fi kíní sí ah kíní sí Adam wo tíra pẹlẹbẹ wo, wàláhì bí ọ̀nkà tó ní màá bẹ tí mo ń sọ, ẹnìkan ní ní màá láyé kọ́ máa fẹ́ràn Sheikh Adam o. Ẹni tí ó bá sì jìnnà, mo máa ń sọ Sheikh Adam ní àwọn ìbárat tó máa gbọ́.
Tọ́ ma wò pé ǹjẹ́ mi lè kọrú eléyìí. Ọ̀rọ̀ sí Ádámù ṣe é yí, tẹ́ bá ní ìmọ̀ ẹ mà pọ̀rọ̀ rẹ̀ ṣe yí ọ̀rọ̀ ni. Ọlọ́run àfi tóbi rẹ bí àfijọ́ kan ṣoṣo Ọlọ́run bá bẹ̀ ọ́. Gbogbo ilé àwọn àfa ńláńlá tí Sheikh Ádámù ń jowú pé kílé àfa má bàjẹ́, kábùkù má ka àwọn àfa, àfa Nàìjíríà, àfa Áfíríkà, gbogbo ọ̀nì Sheikh Ádámù ṣèdè fáàfù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí mo wí yìí, Ọlọ́run máa ń sàlékún kẹfún Sheikh Ádámù. Èyí tẹ̀yìn ń wí káàkiri tó bá jẹ́ pé rọ́ọ̀lẹ̀ ń pa bàbá yín àtàfà yín ní òfèrí gbá khusranu fi dúnìyà, ẹ̀yin náà máa ṣe ìsíyù fi dúnìyà yọ bẹ́yìn náà. Torí ta ló ṣe tàrídù gbogbo àwọn afá? Síbá afá kan Libnani àbí Suriyun ní afá náà, ọwọ́ wa Nàìjíríà, wọn kọ́ àwọn ọmọ jọ fún lẹ́kọ̀ọ́ kọ́ máa kọ́ àwọn ọmọ. Ọwọ́ lóun dé, nígbà tó ń dé Áfíríkà, òun bá àwọn èèyàn lérí jahal. Ah, Miftahu Loga ṣé Adamu wa ní pé Áfíríkà, West Africa, tí Mali mbẹ́mbẹ́, Senegal mbẹ́mbẹ́, kìnní mbẹ́mbẹ́, ìlú ńláńlá mbẹ́mbẹ́, ọwọ́ á ní ọba àwọn èèyàn lérí àìmọ̀ kan. Ah, kọ́lá tó ọba sọ pé mo dẹ́kọ̀ ọba àwọn èèyàn lérí àìmọ̀ kan, ọ̀rọ̀ yẹn ti pọ̀jù tó rárá. Àfa àti Mustafa àwọn ṣe lérí àwọn àfa Lebanon. Ẹ lọ wo katira bàbá. Bàbá ṣe dìfà fún àfa bá ní ọ̀rọ̀ kọ́rọ̀ wo nu, kí ló kójọ bẹ́ẹ̀. Bàbá wa fẹ́ kílé gbogbo àfa àparẹ́ nílọrin yà ẹ̀. Bàbá wa ṣe tíra Lamahatu Bilawuri tí ń jà kọ̀kọ́ kọ́dà tàdíyàtì. Bàbá fèsì ẹ̀, àwọn kan lọ kóra jọ láti ṣe tàkìdù tíra yẹn, láti ṣe ìǹtìkọ́dẹ̀ pé kí wọ́n tiẹ̀ gbàgbé tíra àwọn tí wọn ò ṣe é kà. Wọ́n kóra jọ, wọ́n pọ̀, kò ṣe é kà, kò sẹ́nìkan tó lò. Ẹ wá wo yẹn tó ti lọ Lamahatu Bilawuri. Bàbá wa pa gbogbo tán nígbà tí yóò ṣe nítorí ayé, kò ṣe nítorí Ọlọ́run ló fi ṣe. Ìsàn kéèyàn ṣe bẹ́ẹ̀ kẹ́ wá fẹ́ máa fi àbùkù lọ́sàá àgbà ànígbà, wàláhì ànígbà fún yín. Àáyàjọ máa fà á náà ni gbogbo ń tẹ́ bá sì mọ̀ náà lájọ máa ṣe tòrá lábòsí ni yín. Ọlọ́run yáyà almarkaz walmudir wa yáyà almarkaziyun almukhlisuna lilmarkaz wa furu'uhu albarara alawfiya wa athabakumullahu biljanna. Ọlọ́run bá mudir markaz tí àwọn náà ṣe Istidọ́fà ẹ́.
Ṣàdúrà fún bàbá Mudiru Markaz. Kẹ́ tó ṣàdúrà.
Naam.
Ní àná wọ́n ṣe convocation ní Kwara State University. Malete. Ẹni tó wá jẹ́ overall best student. Ọmọ Markaz ni.
Allah.
Parí ní 2020 ní Markaz. Òun ni ó wá jẹ́ overall best student.
O nígbà tí wọ́n ṣe convocation, Graduation lánàá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n á Bẹ́ẹ̀ni, wọ́n fún láǹfààní àti sọ̀rọ̀.
Graduation kan ṣe lánàá ni.
Nínú ẹni tí ọ̀kọ́ dúpẹ́ fún ni bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ali lórí.
Òun ló jẹ́ best student overall ní Kwasu ní Malete, ọmọ Markaz.
Overall best Káàkiri, bẹ́ẹ̀ ni. Ó tún wá dákọ̀ bàbá Mudiru.
Èyí wọn lè ṣe fáàrí. Fa amma bí ni'mati rabbika fa hadith. Má bínú tìyín náà ó dé. Ntí mú oore má dé lọ́wọ́ yẹn náà ni kéèta kéèrò tínú rẹ̀ ọba dùn sí tọ́mọ àràkejì, ìwọ náà ò ní rí nǹkan kan kó jọ. Ọlọ́run kò fún ọmọ náà lálùbáríkà.
Àmín ya Allah.
Ọlọ́run kò fún ọmọ náà lálùbáríkà.
Àmín ya Allah.
Bàbá Mudiru Markazi táwọn náà ń ṣe bí wọ́n ti ń ṣe yìí, wàláyì àfa Miftah ọ̀sẹ̀ pọ́lọ́ máa ni mo fi ń búra, kì í ṣe pé àfi ń ròyìn bàbá, àfi ń ṣàṣọjù. Kò sí ọ̀rọ̀ náà láyé yìí tí ọba ti sọ fún Mudiru tó bá ti lọ parí, ọ parí náà nù. Kì í níyàn sínú. Wàlá yàtọ̀ adafi ananas, kò sọ̀rọ̀ náà sábà wà yìí kéré agbọ́rọ̀ lọ́dọ̀ pé àbá afẹ́kẹ́ sí báyìí, wọ́n sì lọ ti parí náà nù. Wàlá bàbá yìí sẹ́ni ibú, àmọ́ àwọn ẹni ibú nígbà tó pé àwọn ò ní nǹkan kan ṣe láyé. Ìdá sá àfi lòlùmárì, ìdá sá àfi lòlùmárì sá àti sùnùnùhù. Tíṣe ọmọ yẹn bá ti burú, ẹ̀rí àníyàn rẹ̀ náà burú.
Allahu akbar.
Ìyá lè yàn ṣe wútúbà, ọwọ́ ń bè bùn bí wútúbà. Ọlọ́nìkan ń fọ gífù, ẹnìkan lóhùn ṣe pọ́blẹ́mù ẹni òun kí ló kàn wọ́ pẹ̀lú ẹ̀? Àlẹ́ àìnù bẹ̀rẹ̀ àìnù ṣé bí bàbá tiẹ̀ náà ni wọ́n ń bú tí ń dùn wọ́? Ebi ń bú bàbá tiẹ̀ náà ń dùn ọ́. Á káfọ́ òdodo hàn. Ọmọ àlè yẹn láyé òun ni wọ́n bú bàbá rẹ̀ tí ó tún máa tẹ̀lé ní òun káàkiri. Ọmọ àlè yẹn láyé ni wọ́n pín ọlá ní pín ọlá bàbá rẹ̀ pé ọlá bàbá àwọn ò tọ́lẹ̀ nìkan, ọmọ kọ́ ma ni. Ọlọ́run bàbá Mudiru Markaz, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn.
Àmín.
Ọlọ́run bá sàlékún àlàáfíà fún wọn.
Àmín.
Lẹ́kájà kun lè yí láfi fún àbáwá Mudiru Markaz. Bismillahir Rahmanir Rahim.
لقد جاء
Akun rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah La ilaha illa huwa alayhi tawakkaltu.
وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي
أطعمهم من جوع وآمنهم.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. Ọlọ́run kọ́mọ́sá gbà bá ti tọrọ yẹn. Gbogbo ẹni tí náà bá dùn sí, Ọlọ́run kó bá ṣe irú oore tó ṣe fún mọ́ríkàsì náà fún pẹ̀lú ògùn Ọlọ́run. Àní alcohol kọ́ọ̀dìmà àfáà ló ní ọ̀rọ̀ yìí, àmọ́sá ìpọ́rọ̀ Ọlọ́run ni onísùràtúlẹ̀ ankabut bí láì kan ló fi sọ̀rọ̀ ankabut ń bẹ, ọ̀rọ̀ míì lọ sọ bẹ́ẹ̀ ni bọ́rọ̀ Ọlọ́run ṣe rí náà nù. Àfáà wa Dr. Muhyiddin la fẹ́ dúpẹ́ fún, la fẹ́ ṣàdúrà fún, la sì fẹ́ sọ ní táwa má pẹ̀lú wọn. Òun náà ló tún wá bí gbogbo eléyìí náà. Ọlá pé òun náà tóbi ni. Ọlọ́run kó bá da àfáà náà lágbà, làákàyè rẹ̀ kó sì má bàjẹ́. Gbogbo ẹni tí dáadáa náà bá wù sí, Ọlọ́run jẹ́ náà rí dáadáa. Man kana yuminu billahi wal yawmil akhir falyaqul khayra aw liyasmut. Ìwọ tó bá gbọ́ Ọlọ́run gbọ́ tó sì gbọ́jọ́ kan gbọ́, máa sọ oore jáde lẹ́nu. Ìwọ ebú máa tírìtì mòdù, má máa ṣe tẹ̀jìrì wù sáksì kọ́ máa sáyàn lọ́gbẹ́, má ṣe é. Àdúpẹ́ fàáfàá náà. Ọlọ́run kó bá tún ṣàgbéga fún wọn. Ṣáádà àti láìpẹ́ láì jù ká tó rí wa pé ustaasu doctor, Ọlọ́run kó bá ṣe bẹ́ẹ̀ kó ọlá oníkálukú ọlọ́mọdé ọlọ́lẹ̀. Walal akhiratun khairun laka minal ula. Dr. Muhyiddin lónìí yìí o. Walal akhiratun khairun laka minal ula. Àti dókítà kan afáwà kan náà, Yahya kóhun náà ni tó wà lábroad àbí? Ọlọ́run bá ṣe dáadáa fún àti gbogbo ẹni tóun náà gbà, tóun náà sì lé ìfẹ́ dáadáa tí èè dá tẹ̀m̀bẹ̀lẹ̀ kun ọ̀tẹ́lẹ̀. Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo oníkálukú. Ọlá yìí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa laqad karramna bani Adama wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún gbogbo ọmọ Ádámà, tó dá ìkìrámù mo ti fún gbogbo ọmọ Ádámà fil barri wal bahri méjèèjì ní pápá àtọ̀dàn. Ọlọ́mọdé odó bẹ́ẹ̀. Rabbana la tuzigh qulubana, má change ọkàn wa o. Má jẹ́ pé a máa wá sọ̀rọ̀ àwọn àfa, a máa fẹnu gún àwọn àfa, àwọn tó tó bàbá wa a máa pè wọ́n lóko tọrọ ọmọ kọ́mọ lẹ́nu ọmọ mi, àwọn tó tó bàbá ẹ kílẹ̀ ẹsẹ̀ tí wọ́n ṣe ọ́ tó ń pè wọ́n lóko, ọ̀fẹ́ bú wọn náà ni. Ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀ o. Wọn náà máa retí àtibọ̀tán tiẹ̀ náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.